Bá mi, ọ̀rọ̀ ọjọ́ sí tá a sọ tí mo ní yọ̀ lẹ́yìn ọtí lẹ́yìn o.
Mi ò sì ń sọ̀rọ̀ gidi lẹ́nu.
Àgbẹ̀ lọ àgbẹ̀ ò dárò, àlùkò lọ èkó sùn, bàbá Súwé òdì gbére, bàbá Súwé ò darí iná kó. Òun ni ká jẹun pẹ́lẹ́nu òfà ọ̀nà fún ni ó jẹ́. Babátúndé Omídínà Bàbá Sùwé ní kú wọlé dé wẹ́rẹ́ mú. Ìbẹ̀rù bójó ajámọ́láyà ọkọ̀ mọ́ládùn kẹ́ńkẹ́lẹ́wù. Ikú wá pajú akọnidé wá pé ẹ̀rí nǹkan. Gbogbo eré, gbogbo ọlá, gbogbo ohun tá a bá kó jọ lọ́jọ́ tí ikú bá dé, dandan ni kó mú ni lọ. Awáyé má kú kankan òkúkú sí tẹni tó dé la rí àkúkú mẹni tí tiẹ̀ ń bọ̀ lọ́nà. August 22 lọ́dún 1958 ni wọ́n bí Babátúndé Omídínà sí Ìnábìrì ní Lagos Island ní ìpínlẹ̀ Èkó. Ẹ̀yin ènìyàn wa, Jamaitu Islamiat lẹ́kọ̀ọ́ ilé àti Children Boarding School lọ́ṣogbo ní Bàbá Sùwé ti kàwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ rẹ̀ níjọ́sí. Adékànbí Commercial High School tí ń bẹ ní Mile 12 lẹ́kọ̀ọ́ ilé ní Bàbá Sùwé ti lọ secondary school rẹ̀ òjèrè. Ìfẹ́ Olúwa Grammar School ní South Western Nigeria, Òṣogbo ní Ọ̀ṣun State ní ó padà ti bá wọn ṣe WAEC. Lọ́jọ́ tí a bá kú làádèrè, ẹ̀yin ènìyàn wa. Lọ́dún 1971 ní Bàbá Sùwé darapọ̀ mọ́ àwọn eléré orí ìtàgé. Ojú rí ojú Babátúndé Omídínà rí dẹ́ndẹ́ nígbà òun kó tó di wípé ó dẹni tí ayé ń wá kiri. Nínú ọ̀la nínú ọ̀fìn ní ọmọ pàǹdọ̀rọ̀ dàgbà ẹ̀ ráyé bí. Gbogbo eré tí ọmọ ènìyàn bá ń sá láti jẹ́ èèyàn, àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ìgbẹ̀yìngbẹ̀yìn yóò padà diwọ̀ ní kòtò. Àrùn làáríwò, ẹ̀yin ènìyàn wa. Kò sẹ́ni tó lórí tọlọ́jọ́ ṣe nílẹ̀ yìí, àwáwí kọ́. Bí gbogbo èèyàn bá ní rest in peace fún Bàbá Sùwé, èmi á máa ní return if possible. Ó jèrè ikú dóró, ikú yẹgi fún alábíyamọ. 2009 ní Ọmọládùn Kẹ́ńkẹ́lẹ́wù, gbajúgbajà òṣèré, ìyàwó Bàbá Sùwé kú. Ẹ wàá ráyé bí Bàbá Sùwé wá tatẹ́rù nípa ní November 22, 2021. Ilẹ̀ ń jẹ́ èèyàn. Ẹ wo, ṣé ẹ rántí fíìmù tí Ọbalẹ́ndé ṣe nígbà òun? Ọmọ lásán ni orúkọ rẹ̀ ń jẹ́. Ibi tí àwọn èèyàn ti ń fojú sí Bàbá Sùwé lára nígbà òun pé òṣèré kan pàtàkì ni. 1997 tí Ọláìyá Igwe ṣe Ìrù Ẹṣin nílẹ̀ yìí, ipa tí Bàbá Sùwé kó nínú rẹ̀ kò kéré. Adẹ́rìn pòṣónú bí Bàbá Sùwé nígbà òun ṣọ̀wọ́n wà láàyè. Ṣé ẹ rántí Lárìnlọ́ọ̀dù, Elébòlò, Ọbẹ̀ Lọ́mọ, Aṣọ Ìbora, Kò Tọ́ Síbẹ̀, Bàbá Lọ́ndọ́nà, Ojú Olójú, Bá Òkú, Bàbá Jayéjayé? Ara iṣẹ́ tí Bàbá Sùwé ṣe nígbà òun ẹ̀ ráyé bí. November 22, 2021 tí Bàbá Sùwé ta tẹ́rù nípa sí August 22, 1958, 63 years ló jẹ́. Iwájú tí ó kọjú sí, kí ọba Olúwa jẹ́ ó dáa. Ẹ̀yìn tí ó fi sílẹ̀ kó má bàjẹ́ láyéláyé. Kí Ọlọ́run ó ṣe ikú nísinmi fún Bàbá Sùwé. Mo ṣàmì ọ̀rọ̀. Gbogbo ẹ̀yin òṣèré orí ìtàgé o, ẹ̀yin gangan lọ̀rọ̀ mi tún bá wí. Púpọ̀ nínú yín tẹ́ ẹ rí jájẹ la retí nígbà ìlera, kí ló dé tẹ́ ẹ jápa? Ẹ̀yin tẹ́ ẹ wá dúró ti àdìmẹ́rù Bàbá Sùwé nígbà tí NDLEA, ẹ ṣe àdúpẹ́. ANTP, Tampan, A1, Iman, Amsterdam, Ambassador, gbogbo wa ò ní kánjú kú láéláyé. Yomi Fábíyì àti Adéṣọlá Omídínà, Èdùmàrè adé ìgbìyànjú yín ládé, ẹ̀ṣẹ̀ àmì ọ̀rọ̀. Bí wọ́n bá wá bí yín wípé ta ló kọrin ewì sí yín létí, ẹ bá mi máa sọ fún wọn wípé Ìdòwú Iye ni. Ìjẹ̀bú Waterside lèmi kúkú ti wá, ọmọ Ìwòpin Àjídàgan lèmi, Ìdòwú ọmọ ogun ń bàjọ́.
Kò jọ lọ.
Ọ̀rọ̀ yóò lẹ́yìn o, ọ̀rọ̀ yóò lẹ́yìn o.
Ẹ gbà mí o, ẹ gbà mí, irú ọmọ wo rèé o? Ń bọ̀ wọ́n ti ré mèrè ọmọ o. Èmi àtìyá rẹ̀ á jókòó báyìí, ibi tó bá ti wọ́n máa lè kọ́ wa sọ.